Báwọn agbésùmọ̀mí yìí wọ́n kọlu olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ẹ má bínú ìwọ̀nba ẹ̀yin tẹ́ bá wà online, tẹ́ bá lórí ọ̀fẹ́ àti bá mi pín program yẹn, ẹ bá mi pín táàyè rẹ̀ bá yọ, torí ẹ̀fẹ́ bá wà. Ẹ bá mi pín. Ìwọ̀nba àwọn tó bá wà online wọn láǹfààní àti rè so pápápá mo fẹ́ ṣe é, mi ò ní ju ìṣẹ́jú 5 péré lọ mọ́. So ìròyìn ń jẹ́ ilé tó báyìí lọ́kàn jẹ́. Mo sì rí àwòrán àwọn tó farapa tí wọ́n sì ṣe pé àwọn kan fara gbọgbẹ́ ìbọn láàrin àwọn èrò ẹkùn. Ṣé ẹ gbàgbé pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ńlọ́jọ́ yé wa wípé lórí ọ̀rọ̀ ìjínigbé, ìdàlúrú tó gbàlú, pé ó lé nígba ọmọ ikọ̀ Àmọ̀tẹ́kùn tó pàdánù ẹ̀mí wọn. Ṣé ẹ gbàgbé màmá sọ wípé ẹni tí ó yẹ̀ lórúnkún tí ó rẹ́rìn yóò sunkún kó tó rẹ́rìn látàrí ìjínigbé, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti ń ṣòfò. Iléeṣẹ́ ológun ti fara gbá ń bẹ̀, ọ̀gá sọ́jà pàdánù ẹ̀mí ẹ̀. Gómìnà Ṣèyí Mákindé sọ bẹ́ẹ̀ pé torí ẹ̀ ló jẹ́ káwọn wà káwọn re-strategize ọ̀nà wo làwọn ò fi gba àwọn ọmọ ìkalẹ̀ lálàáfíà. Kí wá sí gbogbo ara èèyàn náà ló lè gbà á. Ká máa retí, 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 wọ́n ó kún adé, wọ́n ó kún adé, wọ́n ó kún adé, wọ́n ó rí wọn gbà, wọ́n ó rí wọn gbà, wọ́n ó rí wọn gbà. So ní gbogbo àfihàn wà bá ṣe wà yìí la fi retí di àsìkò tá a retí yìí. So kí ló gbé mi wá náà ni pé ká wà nínú àdúrà. Mo nígbàgbọ́ páwọn tí ìbọn bà kọ́lọ̀ nínú àánú ẹ̀kọ́ dáwọ́lé wọn, nǹkan kò ní ṣe wọ́n lágbára Ọlọ́run, nǹkan kò ní sẹ̀mí wọn, wọn ò ní sọ́rí olórí káwòdì ó gbé tiwọn lọ, nǹkan kò dẹ̀ ní sún ẹ̀mí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho kò ní comfort zone ẹ̀ torí láti gba àwọn ẹ̀mí ẹlẹ́mẹ́là olórí ò ní kú sípò kà. Ìròyìn tí mo gbọ́ náà lélẹ́yìí: bandit ambush Sunday Igboho security team in Oyo forest, several injured. Ǹjẹ́ mo lè gbé ròyìn yẹn sùn? Mi ò tó bẹ́ẹ̀ láti gbèsùn oorun oníkùn mi. Suspected cross-border bandits have ambushed a security team led by Yoruba Nation activist Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, during an operation at the Old Oyo National Park, leaving several members of the squad injured at gun battle. Ìyẹn fi olóyè Sunday Adéyẹmọ Ìgbòho hàn gẹ́gẹ́ bí akin akọni lójú ìjà. Like I always say, aránibánidébẹ̀ ni kò ní tì yín síwájú. And I do tell him, bọ̀dá, ẹ̀mí yín làwa fi ń mí. Bó bá lọ rálì tí ń bá lọ, ẹ̀mí ẹ̀ ni mo fi mí lọ o. Ìgbòho wà ń bẹ̀ lọ jẹ́ kí n lọ o. Méje dánrú ẹ̀wù bọ́ọ̀ bá sí ń bẹ̀. So kọ́ lọ nínú ẹ̀kọ́ bá dáwọ́ láwọn èèyàn yìí kí nǹkan kan má ṣe wọ́n, kọ́ lọ fún ọ lálàáfíà ara tó péye. The attack occurred during a security mission conducted by Igboho's private security outfit, Iruekun, which had entered the vast forest reserve to track down and flush out suspected kidnappers and bandits believed to be operating within the area. Lemọ́lemọ́ ni Ìgbòho ń jẹ́ lẹ́nu ẹ̀já wọnú igbó lọ báwọn kinní yìí ká lé wọn kú ń bẹ̀. Initially, ká ní níbẹ̀rẹ̀ ni gọ́ọ̀mẹ̀ntì ti support wọn, kò ní rí bó ṣe rí ìsà, kò ní rí bó ṣe rí ìmọ̀.
Kí lọ́nà ìjọba àpapọ̀, kí lọ́nà ìjọba ìpínlẹ̀, ká fọwọ́ ewọ́ lọ́wọ́ fi mọ́. Ọ̀tún gbọ́dọ̀ fún òsì jẹ́ kó sì ó fún ọ̀tún. Àpé security agent òkun kúnjú òṣùwọ̀n, ṣùgbọ́n always ńlá nílò ara wa. Ẹ̀gbọ́n Yorùbá ní, Yorùbá ní ara ò lè dá àrà dá, àfi tí ara bá fẹ́ dáràn lókù. Wọ́n ní ara ò lè dá àrà dá, nílò ara wa. We need one another. Àwọn ọ̀jọ̀gbọ́n sọ wípé all hands must be on desk. Àbí gbòòna náà ṣe sọ, ẹ̀yin grammarian? So Ìgbòho kó ọ̀pọ̀lọpọ̀ ọmọ lójú ogun, nǹkan ò gbọ́dọ̀ ṣe wọ́n. Gbogbo ọmọ tí àkàrà bá kó wọpo kó jáde padà lágbára Ọlọ́run. Kò sẹ́ni tó máa sọ́rí olórí nínú yín táwòdì ó gbé tiẹ̀ lọ, because iṣẹ́ tí ò lówó oṣù kì í láfẹ̀yìntì. Kò sẹ́ni tó promise yín lówó, kò sẹ́ni tó promise yín salary. Ẹ̀mí yín lẹ fi jì. According to information made available after the operation, the security team deployed drones to identify criminal hideouts and gather intelligence on the movement of suspected armed groups inside the forest. Ìgbòho ọ̀lọ́lọ́wọ́ òfo pẹ̀lú àwọn ikọ̀ tí wọ́n jọ lọ. Wọn ò lọ lọ́wọ́ lásán, wọn ò lọ pẹ̀lú complain, wọ́n lọ pẹ̀lú drone kí wọ́n mọ ibi táwọn jàǹdùkú yìí wà. Wọn ò lè máa dúnkokò mọ́ wá ń lẹ̀ wà náà. Gbogbo àná kọ́ láyọ̀lẹ̀, gbogbo akọ́lá gbọ̀wọ́ lẹ́rán. Àwọn tán bá wá gbìyànjú tán jáde tán láyà, kò sí nǹkan méjì tó yẹ ká ṣe fún ọ ju pé ká support wọn lọ. Ẹ̀ ń bá sọ̀rọ̀ against wọn fẹ́ dààmú. Ó wà ní comfort zone ẹ, tó bá sọ̀rọ̀ against wọn fẹ́ dààmú. So, however, the operation reportedly turned violent when the team encountered heavily armed men believed to be members of cross-border criminal networks. Kí náà ń pè ní cross-border criminal network? That is, àwọn tí ò kí ń ṣe tilẹ̀ yìí tán wá láti bòmí. Gbogbo àwọn lákúráwá, gbogbo àwọn wọ́lọ́wọ́lọ́, àbí kí la pè é, gbogbo àwọn sèyí malam tí wọ́n jẹ́ ikọ̀ afẹ̀míṣòfò tí wọ́n kóra wọn jọ ní north, north east àti north central àti north west ni wọ́n ń darí wá sí south west, tán wá finú gbó tí wá ṣe bùgbé. Ìgbòho dẹ̀ ní kò sáàyè fún wọn, ká flush wọn kúrò ńbẹ̀. Akíkanjú kan ò lè dógun sẹ́bí ọ̀bá sá látìlẹ́yìn fún. Akíkanjú ní Ìgbòho, bó o láti ṣàtìlẹ́yìn fún ó má ta. Àwọn tí wọ́n bá ìṣèjọba ní ó tọ́jú wọn. Bí wọn bá rí ìtọ́jú, ṣé kò ní bomi tútù sáwọn èèyàn míì lọ́kàn? Sọ̀rọ̀ rùn láti ṣe láì faragbọ́fà, láì farapa. Sọ́jà gangan sí wọ́n farapa, wọ́n gbọgbẹ́. Ọ̀pọ̀ àwọn sọ́jà lẹ́mí wọ́n ti ṣòfò lórí ọ̀rọ̀ jínigbé, lórí ọ̀rọ̀ àwọn bandits yìí. So kẹ́nìkan kan má fi ẹnu ẹ̀gàn pé Irú Ẹkùn àbí Sunday Igboho. Àgótọ́ gbọ́n sásá ẹ̀bì tí mú wọn pa láwọn sọ́jà tí wọ́n ní every facilities tí wọ́n need, tí wọ́n ní backing state government and federal government, tí logistic wọn complete, tó ní backbone, tó ní root. À ń bọ̀sibọ́sìn group tó jẹ́ pólóyè Sunday Adéyẹmọ Ìgbòho ló kó wọn sòdí, ló ń finance wọn. Àbárẹ́ni tó repo sí mọ́tò wọn tán fi ń káàkiri ni, sáré ni tó fún wọn lówó, tó ra nǹkan sí wọn lọ́rùn, tó ra oúnjẹ lásán ránṣẹ́ sí wọn, àbómi lásán. Gbogbo àwọn tán lọ yìí, kò sọ ọmọ kankan nu wọn náà, àwọn ọmọ tán jí kó yìí o. To be members of cross-border criminal networks, the suspected bandits allegedly opened fire on the advancing security operatives, leading to a fierce exchange of gunfire. That means Irú Ẹkùn pẹ̀lú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ti ń súnmọ́ ibi tán wà. Òun náà nìkọlù ìfi wáyé.
Ló fi di pé wọ́n ṣínà ìbọn bolẹ̀ fún wọn. Ibi tó yẹ káwọn ká má sọ̀rọ̀ jù, àwọn ẹ̀gbọ́n wa tán ti lọ tipẹ́tipẹ́, káwọn ó ti dé. Several members of the Iruekun security squad were said to have sustained gunshot injuries during the confrontation, although the exact number of casualties was not immediately disclosed. The incident has once again highlighted growing concerns over the activities of criminal elements operating in forests and remote communities across part of the southwest region. Sáà máa wò wọ́n ràn ni. Wọ́n dé sí wa lọ́rùn, sáà máa wò wọ́n ràn, sáà káwọ́ gbéra ni. Sáwa náà ò ní jà fitafita, bọ́n tiẹ̀ pààyàn ń bẹ èèyàn náà ó gbìyànjú. Adìẹ gan gbọ́jọ kú ẹ̀ ó pò sí, màálùú gan ó kọ́kọ́ gbìyànjú díẹ̀. Sólù àrẹ ọkàn wa ya sùn dọ̀wẹ́ kalẹ̀ ni. Wọ́n bá ti gbé dé náà, á sì wàá sùn kalẹ̀ dé pé ó tó ẹ máa rẹ̀ lọ o. Confirming developments surrounding the attack, Oyo State Governor Seyi Makinde said preliminary investigations by state security agencies indicated that the assailants were suspected cross-border bandits. A gbọ́ pé suspected cross-border bandits ni wọ́n. Ṣé torí pé wọ́n cross border yẹn dọ̀sí mi ìwé pàgbára ò lè ká wọn, tàbí kò sọ́nà tá a fi lè mú wọn, tàbí kò sọ́nà tá a fi lè ṣẹ́gun wọn, tàbí kò sọ́nà tá a fi lè kojú wọn, tàbí kò sọ́nà tá a fi lè bá wọn jà? Kí ló dé tá a fún Sunday Igboho ní backup tó yẹ, ní backing tó yẹ, ní tí yóò jẹ́ ìwúrí àti kóríyá fún? Ọ̀pọ̀lọpọ̀ for volunteers ló ń support àwọn sọ́jà lókè ọ̀yà. Kí ló dé tí volunteers ò lè support àwọn sọ́jà ní South West? Sọ́jà nìkan ò lè dá sí àjọmọ̀, gbogbo àjọmọ̀ bẹ́ẹ̀. Kágbá ní kágbá lọ́n bàtà fi dún. Táwọn kan bá gba ìsàlẹ̀ wọlé, káwọn kan ó gbòkè wọlé, káwọn kan ó gbọ̀tún wọlé, káwọn kan ó gbòsì wọlé. Bá a ṣe lè ṣẹ́gun wọn nìyẹn. The governor noted that security agencies were continuing investigations into the incident and working to identify and apprehend those responsible for the attack. A ní ìdí kan apprehend wọn. Apprehension wọn, kí ni yóò ṣe fún wa? Wọ́n bá mú wọn ní ìsìn tán fi wọ́n hàn wá, kí sásùn wọn jẹ ni. Àní kí wọ́n ṣe láyé hyperbole sínú gbóńbẹ̀. Àní kan kó wọn jáde, àní ẹ kó wọn jáde nà ó. Ẹ yanjú wọn, ẹ gbọ́ ọmọ jáde, ní tá a sọ fún yín nìyẹn. 20 ọdún lẹ́yìn ìpìlẹ̀ wèrè, ẹ máa pilẹ̀ rẹ̀ o. The operation was reportedly part of ongoing efforts aimed at combating kidnapping, banditry, and other violent crimes in and around the Old Oyo National Park. Old Oyo National Park ọ̀nà só tóbi tó bẹ́ẹ̀ ni. Kí la wá ń fi ṣe láti ẹjọ́ yìí? Kí ló dé tá a fi dáko? Kí ló dé tá a fi sọ̀gbìn? Kí ló dé tá a clear gbogbo igbó tó wà lára àdé wa? Gómìnà kan ló clear 1 million hectares of land. Governor of Niger State, ó gbé katakata, ó bònú 1 million hectares of land, wọ́n fi dáko. Ilẹ̀ ń bẹ ní Old Ọ̀yọ́ National Park ń bẹ yẹn, ẹ̀dẹ̀ fílẹ̀ nígbó kìjikìji, wọ́n wá sọ bẹ̀ díbi tán ti ń jìyàn gbé. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ò lè fi dáko kí wọ́n gbé nǹkan bẹ̀ lọ, kí gbogbo bẹ̀ ọmọlẹ̀ lọ. Ọlọ́run ràn wá lọ́wọ́ o. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan kọ́, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ìjọba ìpínlẹ̀ Oǹdó, ìjọba ìpínlẹ̀ Èkìtì, gbogbo àwọn igbó tó wà ńlẹ̀ yìí, kí la fẹ́ fi ṣe? Báwọn kan bá sọ pé ilé àwọn ni, ẹ sọ fún wọn wípé kán fi ṣe nǹkan kan. Tí wọn bá dẹ̀ fi ṣe nǹkan kan, kán jọ̀wọ́ ẹ̀ fúnjọba. Báwọn tó fẹ́ sápamọ́ sínú igbó, tí wọn bá rí ibi sápamọ́ sí, kò síbi tí wọ́n fẹ́ gbé èèyàn wọ̀. Ṣèbí ìgbà téèyàn bá yọ páàtì lára mọ́tò, tó bá rí ẹni tí ó tà fún, tí ó fi sí mọ́tò tiẹ̀, ní ó tó jí, ní ó tó máa jí lemọ́lemọ́. Ọ̀sá lè jí mọ́tò Mercedes, ò lè jí páàtì Mercedes Benz wá kó wá fi fún oní Àkúrà. Tó bá dẹ̀ gbédé tí n bá sọ pé ń ọ̀rà, ò ní lè jí míì mọ́. Eyewitness accounts. Okay. Old Oyo Park, an area that has repeatedly been linked to criminal activities in recent years. Tó bá jẹ́ ìjọba tó nírònú dáadáa, ibi tí wọ́n ti ń link mọ́ criminal activities in recent years, ó túmọ̀ sí pé kì í sọdún yìí nìkan káàtì wá nǹkan kan fi ṣe. Ẹ̀ ń ká ilé tẹ́ ẹ ti ń báwọn ajínigbé, ẹ̀ ń wo Inú igbó tẹ́ ti wá ń gbọ́ pé wọ́n ń jìyàn bí wọ́n ń kó àwọn èèyàn lọ síbẹ̀, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sóhun. Oko etílé ladìẹ lè ro, oko ẹsẹ̀ kúkú ladìẹ lè nìyẹn. Ilé yára yá yín lára láti wó láti bìlúlẹ̀ láì máìndì ẹni tó nílé, tó jẹ́ pé àwọn tó jìyàn gbé wọ́n rent ibẹ̀ ni ẹ sáré ìbìlúlẹ̀. Inú igbó tán ti ń jìyàn gbé lòún lọ sálálù yìí. Èmi rò pé ẹ ti kó katakata ńlá tì í ní lórígun mẹ́rẹ̀ẹ̀rin ẹ̀ pé kán sáà máa bóònù ẹ̀ lọ, tó bá tó sáà kan ẹ̀ débi táwọn èèyàn wà. Eyewitness accounts shared on social media indicated that drones were actively deployed during the operation to scan difficult terrain and identify possible criminal camps hidden within the forest. Security analysts say the use of aerial surveillance technology reflects the growing reliance on intelligence-led operations in tackling insecurity, particularly in dense forest environments that often provide cover for armed groups. Inú igbó tó bá kí. God bless you, sir, Mr. Adedoyin Adeyiga. God bless you, sir. Mi ní wáyé tì. Inú igbó tó kí, inú igbó tó dí, òun náà làwọn èèyàn ó ráàyè sápamọ́ sí. Ibi tó bá dílẹ̀ fún máa ń dúró sí, ibi tó bá di láyán máa ń ráàyè sápamọ́ sí, ibi tó bá mọ́ kò sí ibi tí ó dúró sí ńbẹ̀. Bẹ́ẹ̀ bá kunlé ń funfun, bẹ́ẹ̀ fọn bá dúró sára ẹ̀, tètè identify ẹ̀, òun kò tètè mọ̀ pé tètè róhun yóò sáwọ́ gbó bòmíì lọ. Ńgbà táwọn èèyàn kan ò rí bì kan dúró tó jẹ́ pọ̀dọ̀ tiwa, wọn wá ń rọ̀gbọ̀kú lé. Ọjọ́ mélòó láṣẹ lè dà? Ọlọ́run ràn wá lọ́wọ́. Farm groups. As investigations continue, residents of communities surrounding the park have called for increased collaboration between security agencies and local vigilante groups. Ẹ jẹ́ á rí Sunday Igboho àti Ìrù Ẹkùn gẹ́gẹ́ bí one group of local vigilante group. Let's give them the support they needed. Yes, ẹ jẹ́ á rí wọn ní ìrí pé ókè o, ẹ jẹ́ á mọ́kàn kúrò níbi pé Ìrù Ẹkùn ni àbí Sunday Igboho ni, ẹ jẹ́ á gẹ́gẹ́ bí ìsọ̀wọ́ vigilante kan, because ìrànlọ́wọ́ tí wọ́n lè ṣe fún yòó ṣe kékeré o. Yorùbá ní àìrẹ́ni rani lọ́wọ́ kápẹ́ ọ̀run wọ ni. Wọ́n wá ní a kì í lágbára tó kékeré sì kejì ẹni. Kò fẹ́ gbèrú lódò, ọmọ èké ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ìwọ gangan ti gbé omi yẹn sórúnkún, ọmọ yẹn wá bọ̀ tí dórí, ṣé ìwọ nìkan lè dà tì? Kò gbẹ́rù mẹ́ta kalẹ̀, ó fọwọ́ gbé méjì, ọmọ kékeré kan wá bọ̀ gbé kan, ṣé ìwọ nìkan lè dá gbé? Ìwọ̀nba tó gbé òun náà ti kó nu tó fẹ́ gbé. So ó túmọ̀ sí pé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho pẹ̀lú Ìrù Ẹkùn, ìrànlọ́wọ́ ńlá ni wọ́n ṣe fún ìjọba. Ẹ jẹ́ á gbàgbé oríṣiríṣi ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ káàkiri, ẹ jẹ́ á mú ìwúlò wọn lò. Ẹ dẹ̀ mọ́jà dáadáa wọn o, ká má fọkàn sí pé Ọ̀yọ́ lọ wà, you are on your own. Àwọn tó ṣe léṣe yẹn, ẹ lọ máa tọ́jú ẹ, síbẹ̀ yín lẹ lọ síbẹ̀, sẹ́yìn jẹ́ sọ́jà ni, sẹ́yìn jẹ́ nǹkan kan ni. Ẹ ń bá fẹ́ dààmú ló lè sọ̀rọ̀ ẹ o. Ẹni tó fẹ́ kọ́ lọ́hún dà ń láàmú ló lè sọ̀rọ̀ ẹ o. Ẹni tó fẹ́ kírú aburú bẹ́ẹ̀ ò ṣẹlẹ̀ sóun ló lè sọ̀rọ̀ ẹ. Kí gbogbo wa ó ṣùgbà ẹ̀ ní kó má su. The latest information underscores the persistent security challenges for parts of the country and the dangers encountered by security personnel and local operatives engaged in efforts to combat criminal networks operating across state and national borders. Gbogbo àwọn tí wọ́n fara pa, Ọlọ́run nínú àánú ẹ̀kọ́ bá dáwọ́ lé, nǹkan kò ní ṣe. Wọ́n sọ ọmọ lóòkú bẹ́ẹ̀ ni àní sí pẹ̀lú òkú ẹ̀. Ẹ ní ru ẹrù ẹlẹ́rù kẹfà tí ń lọ́wọ́ lágbára Ọlọ́run. Ẹ ní fara gbọ́fà lágbára Ọlọ́run. Ẹ ní gba ìdálẹ́bi bọ̀. Àdúrà kan tí mò ń gbà fún Ìgbòho ni ẹ kó má gbà dálẹ́bi bọ̀, kí gbólóhùn àwí kó má jẹ jáde, because àwọn tọrọ òye báyìí nísìnyí, majority wọn mọ̀ sọ pé ẹ àsọ ṣé bá ní ọmọ lọ, ṣé bá ní ọmọ lọ. Tó o bá sọ bẹ́ẹ̀, ìwọ náà bọ́ sójú ọ̀nà kó o gbìyànjú ẹ̀, kó o bí ṣe dùn sí, kó o bó ṣe dán mọ́rán sí. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀ o. Mo gbọ́ ní pàjáwìrì, mi gbọ́dọ̀ dé mọ́ra, mi sì gbọ́dọ̀ sùn bẹ́ẹ̀. Tí n bá ti sọ bẹ́ẹ̀ yẹn, tó bá ti kúrò lọ́kàn mi, ara mi ó lè lílẹ̀, ara mi ó fúyẹ́, èmi náà láǹfààní àti sùn.
Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, you are always an akin and you love people, you love your people, you are not selfish. Ó dẹ̀ kí ń dà yẹn dá sọ̀rọ̀ ẹ̀. You are always there for everybody. Àfi ẹni tí ò bá súnmọ́ ẹ ńlókù. Brother, wọ́n fẹ́ jẹ́ kó sú ọ ni, má jẹ́ kó sú ọ. Sọlọ́run á fáwọn èèyàn yìí ní àlàáfíà ara tó péye. So bóyá ojú ìjọba ọ̀la, wọ́n gbọ́n tá à ń sọ, wọ́n support wa, wọ́n máa rí effort yín. So gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire, ikú wa ni Ìgbòho ń kú lọ. Bẹ́ẹ̀ ni ààwẹ̀ wa ní fara gbà lọ, torí pé Ìgbòho lọmọ náà àwọn tán jí gbé. Ìgbòho yìí dẹ̀ sí ìrònú gbó, ìrònú ilé ni. Ṣùgbọ́n láti kúrò ní comfort zone èèyàn bọ́ sínú igbó torí pé wọ́n jí ọmọ ẹnìkan gbé, orí ọ̀fẹ́ aláìlẹ́gbẹ́ ni o. Ká tún tó rírú Ìgbòho, ká tún tó rírú èèyàn bẹ́ẹ̀, yóò pẹ́ fún ànlẹ̀ káàárọ̀ òjìrè. Mélòó rú ẹ̀ láti rírí? Báwo la ṣe welcome wọn gbà tán wá sáà treat wọn dáadáa? Mélòó rú ẹ̀ látún padà rí? Èèyàn mélòó ló ń ṣe bí Ìgbòho tí ó fi comfort zone ẹ̀ sílẹ̀, tí ó kó resources ẹ̀ kalẹ̀? Èèyàn mélòó la ń rí ni mo béèrè lọ́wọ́ wa o. Ẹ má bínú o, bóyá ẹ ti rírú ẹ̀ rí. Tẹ́ ẹ bá rí, ìgbà wo ló wá? Ọdún mélòó ló fi dúró? Sáà support ẹ̀, sáà kún lọ́wọ́, sáà encourage ẹ̀, sáà gbóríyìn fún, ṣé yóò lè tún máa ṣe? Ọlọ́run ràn wá lọ́wọ́. Ibi ò ní bà yín o, ọfà ò ní bà wá o, ìbànújẹ́ ò ní kàn wá o. Gbogbo nǹkan tó bá kàn láti ṣe gẹ́gẹ́ bí ìkúnlọ́wọ́ lóye Sunday Adéyẹmọ Ìgbòho, bá ṣàkíyèsí kan fọwọ́ sí tí wọ́n fọwọ́ sí. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ó máa monitor Ìró Ẹkùn, ó máa coordinate ẹ̀ dáadáa. Àánú Olódùmarè nífẹ̀ẹ́ nìkan kan sílẹ̀ láìkẹ́fọ́.